Ah, àdúrà tí gbogbo èèyàn ń gbà ni pé kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣi ẹsẹ̀ gbé. Àdúrà tí gbogbo abiyamọ lè gbà fún ọmọ rẹ̀ tó jù láyé, òun ní pé Olúwa má jẹ́ káwọn ọmọ mi lọ́kùnrin látòbìnrin, má jẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé. Dangerous love. Ah, kí la lè pe dangerous love ní Yorùbá? Ìfẹ́ tó léwu, like ewu ní ìfẹ́ àbí ìfẹ́ tó léwu. Fíìmù jẹ́ fíìmù tó jẹ́ pé ó kọ́ni lọ́gbọ́n. Part one rẹ̀, a rí bí arákùnrin bó ṣe ń gbé ìgbésí ayé méjì. Ó níyàwó níta, ó láwọn àlè níta, ó tún níyàwó nínú ilé. A rí bó ṣe maltreat ìyàwó ẹ̀ tí ìyàwó ẹ̀ tún ṣe ń bá fìfẹ́ lò. Ǹjẹ́ òun ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Dangerous Love part two ó ti jáde o. Tó jẹ́ pé ah, ó lágbára. Àwọn èèyàn tí ń sọ pé fíìmù eléyìí ò gbọdọ̀ parí sí part two yẹn, ó gbọdọ̀ ní part three. Ẹ kí ni ẹ̀kọ́ ta fẹ́ tún kọ́ nínú part three lẹ́yìn tá a ti kọ́ nínú part one àti part two? Ah, àti rójú àṣebí, a dẹ̀ ti rí gbogbo ohun tó yẹ ká rí, àmọ́ ó jẹ́ kí fíìmù yẹn ní part two. Ah, má jìyà gbé, má jìyà gbé, má jìyà gbé, má jìyà gbé. Obìnrin ń ṣe làálàá nínú ìgbéyàwó gan. Nǹkan tí mo kàn lè mọ̀ ni pé gbogbo ojú tó ń wò mí báyìí, gbogbo ojú tó wo fíìmù yìí, ah, a ní ṣìyàn o. Ẹ, àwọn ọmọ wa ò ní ṣìyàn. Ẹ, ìyà ò ní jẹ wá o. Tá bá jẹ́ ara wọn tó jẹ́ pé wọ́n ti rí ìdojúkọ lọ́dọ̀ ọkọ wọn lórúkọ Jésù, ẹ la gbàdúrà o. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ padà lè sanjọ́ fún wọn nítorí kò rọrùn kóbìnrin fojú winá nílé ọkọ. Dangerous Love yìí jẹ́ ohun tó kọ́ni lọ́gbọ́n. Gbàdúrà kó tó yàn o, gbàdúrà kó tó gbé, kó má bàa gbé tán kó má dìgì eléra, kó má bàa gbé tán kó má dìgì eléyan. Gbogbo ohun tó dára kọ́ ló lè wò pé o lè wọnú rẹ̀. Àwọn kankan wà tó dára àmọ́ a kò ṣe é tẹsẹ̀ bọ̀ torí tó bá tẹsẹ̀ bọ̀, ìgbẹ̀yìn rẹ̀ ò dáa. Ẹni yìí fìfẹ́ hàn sọ́kọ rẹ̀ gan. Àmọ́ ọkọ yẹn ò rí gbogbo ìfẹ́ yìí, ó lágbára. Dangerous Love part three tó bá jáde, àwọn máa jẹ́ kẹ́ gbọ́ níbí báyìí ó pò ti ṣe kíni, pò ti jáde.